Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ohun tó dá mi lójú ni ìran èèyàn mẹ́ta ní òsè bá gbélé: ẹni tó ṣẹ̀ tí ò bẹ̀bẹ̀, ẹni tá a bẹ̀ tí ò gbọ́, ẹni ó gbọ́ ṣùgbọ́n tí ò dáríjì ni irú wọn burú, ó tọ́ka sá fún wọn. Ènìyàn ẹlẹ́ran ara mọ́ ṣe lẹ́dùnmarè, tá a bá sì ti tú bá Ọlọ́run, a sì tún gbẹ̀bẹ̀. Ọlọ́pàá èwo ń tèpè, amúnijẹ́ amúni elémiwálẹ̀ ní bọ́. Ọ̀rọ̀ lórí Abdulazeez Tani Ọlọ́run ni mo mú wá, ó ti yé ẹjẹ́ àjọ gbọ́. Àìní pàká ọmọ eriwo mebótọ́ lóhun àpérò. Àjànàkú, tá a bá dákẹ́ tá a sọ̀rọ̀, ó ṣeé ṣe káwọn tí ń bẹ lórí iṣẹ́ Tani Ọlọ́run ó mọ̀ ríra wọn bí ẹni tí ń ṣiṣẹ́ Olúwa. Ọlọ́run kì í bínú, ọba tá a ní kì í ṣèké, Ọlọ́run kì í faró yaró. Níbo lẹ ti rí nínú tẹ́ ẹ gbé lọ́wọ́ tẹ́ ẹ bá jó níṣẹ́ Olúwa? Ohun tó dá mi lójú ni pé ṣé ara yín lẹ̀ ń jẹ́ o, kì í ṣe tọlọ́run àlá. Ẹ̀yin tá a bá ń jà bíi kakú kọ̀nà o, kí lóhun tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀ bí Tani Ọlọ́run bá kú? Kí lèrè yín tẹ́ ẹ bá rán lọ sẹ́wọ̀n gbére? Ọ̀rọ̀ yìí ò sì yàtọ̀ tá a bá fi wé ọ̀kan nínú ọmọ Boko Haram tọ́wọ́ tó. Ṣé yẹn wá ni pé iṣẹ́ àwọn Boko Haram ti dópin ní lórílẹ̀‐èdè Nàìjíríà? Èèyàn, ohun tó dá mi lójú ni ọ̀rọ̀ yìí ti ń bá bòmí yọ, èmi ò sì ní yéké. Ó ti lọ́wọ́ kan àbòsí nínú. Kí ni ta lọ́lọ́run ṣe tó wá dogun dọdẹ tó doníran tó bailable offence lẹ̀sẹ̀ tó ṣẹ̀ ẹ̀mí èèyàn ò tọwọ́ ẹ̀ bọ́? Tó bá ṣe pọ́ Ọlọ́run ló rán yín ṣẹ́, ó yẹ kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́run àlá.
No, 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 ẹ dúró náà. Ṣé ẹ̀ ń wá ẹ̀ wá ni ẹ̀ wá ní pẹ́pẹ́sẹ́ ó máa sá lọ? Níbo níbo ló ti fẹ́ sá lọ nígbà tó kì í ṣe pé ẹ̀yin tí tẹ́ ẹ béèlì ẹ̀ tàbẹ́ni tí ó gba sọtí ẹ̀ ó já mukun mẹ́kọ̀ọ́ ẹ̀ ní mọ́lẹ́mọ̀nà ẹ̀? Níbo ló ti fẹ́ sá lọ? Ohun tó yẹ kẹ́ ẹ fi lẹ̀ lásìkò tó yẹ yín kí gbogbo ayé ó kan sára sí yín yóò padà dàbùkù olóròǹbó ságọ́ ara yín tó bá gbàtú sílẹ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. Ẹ̀yẹn sá máa wò.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ìyá ọlọ́sùn tẹ́ ẹ mú mẹ́bẹ́ ẹ ṣá ti fi ń lẹ̀ nígbà tẹ́ni ẹ mú gbẹ̀sìn gbà gígí ẹ sọ̀yá Ọ̀ṣun dà wá wù. Ojú Ọlọ́run ń wo gbogbo yín, ẹ ṣá ti múra sí. Ẹ̀ṣẹ̀ ìyá ọlọ́sùn pọ̀, ó pọ̀ ojú títa ni Ọlọ́run lọ. Ó jọ pé torí ẹ̀sìn Islam tó ń gbà ló ṣe yára gbàtú sílẹ̀ ní kíákíá. Ojú Ọlọ́run ń wo gbogbo yín pátápátá o, Ọlọ́run ò ṣeé gbèjà. Ẹ ṣá ti jẹ́ ó máa yé yín o, Ta ni Ọlọ́run ò gbọ́dọ̀ kú sínú àhámọ́. Bó sì kan kọ́ lásán, gbogbo yín pátápátá ní òrùgi oyin. Àtẹ̀yìn tá a fojú rí pẹ̀lú ẹ̀yìn ìròmì tí ń bẹ ní kọ̀rọ̀ yàrá ẹgbẹ́ àforújó, ojú Olúwa ń bẹ lára yín pátápátá porogodo. Sórí bíbẹ́ lóògùn inú rírun tàbórí fífọ́, gbogbo wọn ẹgbẹ́ lé ayé ṣe sálẹ̀ mọ́ dọ́run kà ní bòròbòrò. Kí lóhun tó dé? Ẹ sá ti kọ́ lọ́gbọ́n. Kí lóhun tẹ́ ẹ tún fẹ́ ó ṣe? Ẹ̀jẹ̀ ó láǹfààní àti ráyàrá mọ́ kò fojú rí mọ̀lẹ́bí. Tó bá ṣerú ẹ̀yin wọ̀nyí lọ́ba tó dá wa sáyé, ó ti bínú palẹ̀ ayé rẹ́. Inú yín le koko, ìjà ara yín lẹ̀ ń gbè tọlọ́run àláàkọ́. Ọba tó dá wa kì í sọba aláparùtù, ọba aláforíjì lọ́ba àlá. Ohun tó dá mi lójú ni pé àwọn ọba pẹ̀lú àwọn gómìnà kan ń bẹ nídìí ọ̀rọ̀ ilẹ̀ yìí. Tó bá tàkókò àti sùfùrọ̀ àlà, Ọlọ́run àtúnṣe ọwọ́ yín, gbogbo ojú ní orí. Kí ló ẹrí jẹ lérè ń bẹ̀ ká bínú járí tìyàn mọ́lé? Iṣẹ́ ọwọ́ yín burú, ṣe ló rùn bí ìgbọ̀nsẹ̀.
Wọ́n tiẹ̀ ti sọ ìlú Ìlọrin di Afghanistan ní Nàìjíríà tá a wà yìí. Kò sígbà tẹ́ ẹ̀ ní gbẹ́jọ́ Tani Ọlọ́run kúrò ní Ìlọrin. Ìradìyẹ kan kì í ro ẹjọ́ kó wá ro àròjàre níwájú kọ̀lọ̀kọ̀lọ̀. Ẹjọ́ ìkàlẹ̀ fi ń sùn ká níbi tó wà yẹn, ẹ lè rí ìdájọ́ òdodo gbà. Ẹ kúrò ńbẹ̀.
Ẹ̀gbọ́n náà o, sóhun tí ń lọ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run sáàrẹ Bọ́lá Tinubu Ahmed alóhùn ògbọ́kọ́. Àtúbọ̀tán Muslim Muslim ticket lẹ́ ń wò yẹn. Ọba mímọ́ ní dájọ́ àfẹ́yìn pínran. Àwọn mùsùlùmí bà ṣọ́ọ̀ṣì jẹ́ nílọrin Àfọ̀njá. Gómìnà Kwara Òdó pínpín, wọ́n sunlé Olúwa nílọrin, wọ́n pariwo títí, gómìnà wọn ò dáhùn. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àmọ̀ràn mi rèé fẹ́yìn admin tí ń bẹ lórí péèjì Tani Ọlọ́run, ẹ má fi tiyín balẹ̀ jẹ́. Gbogbo ọ̀rọ̀ kò bá kùn gbé ẹgùn lẹ́kọ̀ọ́ lè sẹ́tù mátà, ẹ̀bẹ̀ ni ẹ̀bẹ̀.
Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ là ń bòsìkà kó lè jẹ́ agbélé ayé ṣe rere. Ẹ yé joyè ọ̀dádá tí járúsí dá. Ẹ jẹ́ kí Ta ni Ọlọ́run Abdulazeez ò bọ́. Ta ni Ọlọ́run ń bẹ nínú àhámọ́, ẹ̀yin ń bẹ nínú ilé yín tẹ̀yin ń jẹ̀gbádùn. Ẹ̀yin ti diaspora, ẹ̀yin ẹgbẹ́ mọ́jọ́ lọ àwọn ẹ̀yìn ẹ̀dà. Kí ló ń tẹ́ ẹ ti gbèsè látọjọ́ títa ni Ọlọ́run ti ń bẹ nínú àhámọ́? Bẹ́ẹ̀ ohun tí mo rí ń gbà yẹn nìyí tí mo fi jáwé àkìwọ́wọ́ táwọn olórí burúkú kan ń bú mi. Alákatakítí ló pọ̀ jù nínú àwọn mùsùlùmí. Báàrẹ̀ ni ó kó sínú àkóló wọn, yóò jẹ́ ká àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀.
Lóòótọ́ o, àwọn mùsùlùmí gidi tẹ̀sìn yé yékéyéké wọ́n wà. Irú wọn ní fi rírí ṣaláì rí, wọn àfi gbígbọ́ ṣaláì gbọ́. Wọn kì í ṣèdájọ́ látọwọ́ ara wọn. Ìgbàgbọ́ wọn ni pé ẹnikẹ́ni tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ tó bú Ọlọ́run àlá, Ọlọ́run ó fi títóbi àjùlọ hàn rú ẹni bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ní Nàìjíríà, ṣe lójú wọn á máa ràn hàràhàrà bíi ti Brock Lesnar tó fẹ́ pàdé Roman Reigns, àwọn olófo tí ń bínú ológo, alájẹgúnrùn tí dìtẹ̀ kọ̀kọ̀ wẹ́. Ọlọ́run á jẹ́ kí Ta ni Ọlọ́run ó mórí bọ́ lọ́jọ́ kan.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣetán, oyin lọ́dún kókó igi ìran táwọn FM wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Agbọ́n olóko sani mi, bàbá tí sojú alábòsí kàṣà ń gbọ́.